Ẹ̀yin lẹ ṣe yìí, bàbá mi. Ẹ̀yin lẹ ṣe yìí o. Ayérayé, ọjí kan lu kan pa, ọ̀pá kan wò kan yè. Ẹ̀yin lẹ ṣe yìí o. Ayérayé Ọlọ́run mi, ẹ̀yin lẹ ṣe yìí o. Kò sẹ́ni tó lè bá mi ṣe, bàbá mi. Ìwọ nìkan ló lè ṣe. Ayérayé, ẹ̀yin lẹ ṣe yìí o. Mo gbápá mi ó ṣe é gbé, ẹ̀yin lẹ lè ṣe. Mo ní mo gbẹ́sẹ̀ mi ó ṣe é gbé, ẹ̀yin lẹ ṣe yìí o. Mo ti sùn, mo tún ti jí, ẹ̀yin lẹ ṣe yìí o. Mo ní mo fóúnjẹ sẹ́nu, ó dòdò okùn mi, ẹ̀yin lẹ ṣe yìí o. Mo gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀, mo ṣàìsàn, ara mi tún yá, ẹ̀yin lẹ ṣe yìí o. Ẹ̀yin lẹ ṣe yìí o. Bàbá mi, Ọlọ́run mi tó lọ́kànrin kése, ẹ̀yin lẹ ṣe yìí o. Kò sẹ́ni tó lè bá mi ṣe, àyàfi ìwọ Ọlọ́run mi, Ọlọ́run ọ̀gá ògo. Ẹ ṣeun gan ni, mo mọ̀mọ́ pẹ́ mi wá. Bẹ́ẹ̀ ni, bàbá mi, ayérayé, ẹ̀yin lẹ ṣe léyìí, ẹ̀yin nìkan náà lẹ lè ṣe. Kò sẹ́ni tó lè bá mi ṣe. Bẹ́ẹ̀ ni, nítorí pé mo lè gbápá, mo lè gbẹ́sẹ̀, mo lè rìn, mo lè yan fanda. À, kíkú ṣe mímọ̀ ṣe tèmi. Ṣùgbọ́n ọpẹ́ yín náà ni, ọpẹ́ olóore, àdá ìdátán. Ẹ̀yin lẹ lè bá wa ṣe. Bá ti ń jẹun, tá ń mu omi, ata ò sá pa wa lórí, oúnjẹ ò pa wa lórí, ń dòdò okùn wa. Ẹ̀yin lẹ lè bá wa ṣe. Èèyàn kan ò lè ṣe. Bàbá rí èèyàn kan tó bá pé òun ó ṣe ń tanra rẹ̀ jẹ ni. Nítorí ẹ náà la ṣe ń kígbe pé ẹ̀yin lẹ lè ṣe. Arúgbó ọjọ́, tá sì tún ń ba rúbúrúbú, tá ń kí yín, tá ń kí yín. Gbogbo yín tẹ̀ tí wọ́n darapọ̀ mọ́ mi léèrè ni ẹ jájọ máa kí Ọlọ́run, ẹ mọ̀ já yàbàrá mú ore jẹ. Kò da. N tí ò da ò da, kò lórúkọ méjì. Ẹ jẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ìwọ yé ṣàròyé, yé pé ẹ̀ ń lówó lọ́wọ́. Gbogbo ohun tí ò tó ń bọ̀ wá ṣẹ́kù. Ẹ jẹ́ kọ́kọ́ máa kí iná kájọ máa gbé ga ká sọ pé ore sísùn, ore jíjí lásán, ore ni. Kájọ máa yín kí wọ́n máa fi eléyìí kí yín káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tiyín gangan tí ò, ẹ̀yin tèmi. Ẹ ti mọ bó ṣe ń lọ. Ohun yẹn nìyẹn lórí wáyà yẹn. Aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Mo tún ti dé. Tí ẹ bá ti ń gbọ́ pé ẹ kú òwúrọ̀, ẹ ti mọ̀ pé ìjíròrò òwúrọ̀ náà ló tún ti dé pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ Aláṣàkẹ́. Bẹ́ẹ̀ dẹ̀ rẹ́, ẹ ti mọ̀ pé mi kì í dá wá. Èmi àti àlejò mi náà tá jọ máa sọ̀rọ̀ lénìí. Wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ní digbí. Tó bá tó àsìkò, ẹ rí ojú wọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí mo fẹ́ gbà wá, tí mo mú wá lénìí tá jọ máa sọ, òun náà ni mo pe àkórí ẹ̀ ní Mọ́dé kò dèrè. Ẹ rí pé mo fakọ sí Mọ́dé kò dèrè. Okay, kí n sọ dáadáa kí ẹ gbọ́. Má dé Èkó dèrè. Mọ́ di adé kò dèrè. Ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń di adé kò dèrè. Kí ni ìtumọ̀ yùn? Bóyá Ọlọ́run kàn rọra gbọ́ àdúrà ẹ kékeré, ìwọ sì ti bẹ̀rẹ̀ sí ní ganpá. O ti da adé kò dèrè. Ẹnu ò ká ọ mọ́. Àdúrà ẹ kínkínní lọ́lọ́run gbọ́ o, kò tíì gbọ́ púpọ̀. Ibẹ̀ ló máa sọ pé, "Wọ́n bá ní, ẹ káàbọ̀, ẹ jẹ́ a fún yín lómi." Mi lè fi irú ife yìí mi lè fi mú mi. Nínú ilé daddy mi, gold la fi máa ń mú mi. Ah. Mọ́ jẹ́ adé kò dèrè. Kì í jẹ́ kí èèyàn ó rólóore. Kì í jẹ́ kí èèyàn rẹ́ni tó máa ràn án lọ́wọ́. Wọ́n ní, "Ẹ́, ta ni?" Ẹni tó jẹ́ gbogbo nǹkan ni ló ní. Wọ́n pé ó mọ̀, bàbá rẹ̀ ló ní airport.
Mọ́ ya adé kò dèrè. Ẹ yé jẹ́ a mọ̀ gbé apá wa ga ju orí wa lọ. Ẹ yé jẹ́ ká mọ̀ gbé apá wa kọjá bó ṣe yẹ. Ẹ jẹ́ á rẹra wa lẹ̀ kí Elédùmarè kó lè gbé wa sókè. Ẹ má jẹ́ ká mọ̀ ya adé kò dèrè bí mo ti ń sọ lọ, tí mo mú sẹ́nu lórí ètò lénìí. Tọ́lọ́run bá ṣe ọ́ lóore kékeré tó ti bẹ̀rẹ̀ sí ní tò ọ́ pọ̀ mọ́ àwọn èèyàn ńlá, tó ti bẹ̀rẹ̀ sí ní yí ìgbésí ayé tiẹ̀ padà. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní bí iṣu ẹni bá ta, a sì mú ọwọ́ báyìí, a dàbò jẹ. Má jẹ́ kó di pé ìwọ tó ò tí ì ní kọ́bọ̀ ló wọ́ mọ̀ ṣe fùrù kọ́kọ́ pé, "Ah ah, èló ná fẹ́ ta gbogbo airport yẹn? Mo lè rà á." N pé ò lè rà á o. Ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nítorí Yorùbá máa ń sọ̀rọ̀ wọ́n ní igbá pẹ̀lẹ́ kì í ya, bẹ́ẹ̀ àwo pẹ̀lẹ́ kì í fọ́. Ẹ má jẹ́ ká mọ̀ ya adé kò dèrè ẹ lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá, òun náà lẹ ṣe wà. Mo fẹ́ dé òkè lọ́hùn kéré fi ẹsẹ̀ rajó. Nígbà tí bá fi máa padà dé, èmi àti àlejò mi lájọ máa padà. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí ì lọ síbi kankan. À ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tí yín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ mi, ó dá mi lójú pé ẹ ti gbọ́ ọ̀rọ̀ kékeré tí a fi ṣíra wa létí, ẹ dẹ̀ ti mú sí ọwọ́ òsì, ẹ fi jẹun. Àlejò mi náà dẹ̀ lélẹ̀, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà níbí. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé mà.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́. You look good ma, a dúpẹ́ mà.
Bàbá do good. Àbí you look good lẹ sọ?
You look good.
Àgbé èbó ní Kaftan Television Yorùbá.
Ẹ rẹwà púpọ̀ mà.
Ah, àlejò mi ní ẹ rẹwà púpọ̀. Ẹ ṣé, ẹ jẹ́ n blush, ṣé kí n má blush? Ẹ̀yin gan ẹ bad.
Thank you ma. Ẹ ṣeun púpọ̀.
Ẹ fine.
Ẹ ṣeun ma.
Ẹ má ti jẹ ń bẹ̀. Ẹ wo, ẹ̀yin ará ilé, ẹ ti rí bó ṣe máa lọ lórí ètò lénìí pé ọwọ́ àwàdà, ọwọ́ eré, òun náà là gbé wá. Àlejò mi wọ́n sì wá ń kalẹ̀, wọ́n ti wà níbí. Àlejò mi, bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tó fún mi láti wà lórí ètò yìí lónìí. Mo dẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ ọkọ mi àti àwọn ọmọ mi tí wọ́n fàyè gbà mí. Mo dẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ màámi Ọlá Ọ̀nàbánjọ fún àǹfààní ńlá yìí. God bless you ma. Orúkọ tèmi ni Christiana Olúwaṣeun, aya Josh Adéfisan, tí a mọ̀ sí Praise Magnet.
Praise
Magnet. Magnet.
Magnet.
Net. Not magnet. Ẹ mọ̀ pé magnet wà.
Magnet.
Magnet lélẹ́yìí mà.
Okay, magnet.
Bẹ́ẹ̀ ni mà.
Kí ni ẹ sọ ìtumọ̀ magnet fún wa ní Yorùbá?
Ní Yorùbá, ẹni tó ní ọlá, tó lágbára, tó dẹ̀ tayọ. Bẹ́ẹ̀ ni.
Òun ni Praise Magnet.
Òun ni magnet yẹn. Torí bẹ́ẹ̀ ni mà.
Ó dáa, ẹ̀yin ará ilé, ẹ ti mọ̀ pé lórí Kaftan Television Yorùbá, àwa ò ṣe bẹ́ẹ̀ gbọ́ èèbó. Gbogbo ohun tó bá ti ní ṣe pẹ̀lú tiwantiwa báyìí. Ẹ̀hẹn, àlejò mi, wọ́n ti ṣe àfihàn ara wọn. Ẹ tún bá mi sọ gbogbo àwọn iṣẹ́ tí ẹ̀ ń ṣe pátápátá fún àwọn ará ilé.
Mo jẹ́ olórin ẹ̀mí. Mo dẹ̀ tún jẹ́ nurse tó máa ń tọ́jú àwọn ọmọ kékeré láti ìgbà tá bá ti bí wọn títí dé 15 years. Then mo tún ń ṣe iṣẹ́ kátàkárà. Then mo dẹ̀ tún jẹ́ brand partner pẹ̀lú beauty company kan. Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ń ṣe iṣẹ́ orin ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ń ṣe partner pẹ̀lú beauty company.
Bẹ́ẹ̀ ni, brand partner.
Ẹ tún ń ṣe nurse.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ìdí iṣẹ́ nurse. Ibo gangan, báwo gan lẹ ṣe bára yín nídìí iṣẹ́ nurse?
Actually, kò kí ń ṣe nursing ni mo fẹ́ ṣe. But mo ti ṣe JAMB ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. In fact, with fantastic score. Ṣùgbọ́n nígbà tí àwọn varsity wọn ò mú mi, ní ọ̀rẹ́ daddy mi kan wá wá sílé wa, ó ní, "À, ọmọ yìí ó mọ̀wé. Kí ló ṣẹlẹ̀? Jẹ́ kóun náà kó tiẹ̀ try láti lọ sí School of Nursing." Bó ṣe gba fọ́ọ̀mù School of Nursing fún mi nìyẹn o. Bí mo ṣe lọ sí ilé ìwé School of Nursing ní Ogun State, Ìjẹ̀bú Òde to be precise. Bí mo ṣe bẹ̀rẹ̀ ìrìnàjò nursing mi nìyẹn.
So láti ibẹ̀ ni mo lọ sí Benin, University of Benin Teaching Hospital láti ṣe pediatric nursing. Bẹ́ẹ̀ni.
Ṣé ìgbà tí ẹ wá wà ní ilé ìwé tí ẹ̀ ń kọ́ nọ́ọ̀sì yẹn, lẹ wá wò pé kẹ́yìn yà sídi ti àwọn ọmọ kéékèèké?
Bẹ́ẹ̀ni. Nígbà tí mo wà ní School of Nursing yẹn, tá bá ti ṣe tán níbẹ̀, ọdún 3 péré ni a máa ń lò níbẹ̀. Tí èèyàn bá ti ṣe tán, o ní àǹfààní láti yan ibi tó bá fẹ́, specialty tó bá fẹ́ ṣe. So àwọn kan máa ń lọ ṣe midwifery, àwọn yẹn ni wọ́n máa ń gbẹ̀bí, tọ́jú àwọn aláboyún. But eléyìí tí Ọlọ́run fẹ́ kí èmi ṣe, òun ni mo yàn láàyò yẹn, pediatric nursing, àwọn tó máa ń tọ́jú àwọn ọmọdé.
Àwọn ọmọdé.
Bẹ́ẹ̀ni, láti ìgbà tá bá ti bí wọn sílẹ̀ báyìí títí di àgbàlagbà.
Títí tí wọ́n máa fi pé ọmọ ọdún 15.
Bí 15, bẹ́ẹ̀ni.
Láti ṣe ìtọ́jú àwọn ọmọ kéékèèké yìí.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí ẹ̀yin tí wá wà níbẹ̀, ṣé ẹ wá fi ṣe iṣẹ́ ṣe? Bóyá ìgbà tí ẹ kúrò ní ilé ìwé, ẹ wá lọ gba iṣẹ́ ní ilé ìtọ́jú àwọn aláìsàn.
Bẹ́ẹ̀ni.
Láti ìgbà tí ẹ dẹ̀ tí wá ń ṣe iṣẹ́ nọ́ọ̀sì pẹ̀lú àwọn ọmọ kéékèèké, kí ni àwọn nǹkan tí ẹ ti rí tó máa ń wù yín lórí nípa iṣẹ́ yẹn?
Ah, ó máa ń wú mi lórí láti tọ́jú àwọn ọmọdé. Another thing tún ni wípé tí mo bá tọ́jú wọn, tí ara wọn yá, tí inú àwọn òbí wọn dùn, ó máa ń fa ìwúrí ńlá fún mi lọ́pọ̀lọ́pọ̀. Bẹ́ẹ̀ni.
Nígbà tí ẹ ti wá wà nídìí iṣẹ́ yẹn, ẹ̀yin kò sí àwọn àsìkò ìgbà kan bóyá ẹ tọ́jú ọmọ kékeré kan kò rí ìwòsàn àbí nǹkan kan?
Ah, ó pọ̀ lọ́pọ̀, lọ́pọ̀lọ́pọ̀ tí a máa tọ́jú àwọn ọmọdé tí bóyá wọ́n máa eventually ṣaláìsí, depending on the bí condition yẹn bá ṣe le sí.
Condition wọn bá ṣe rí.
Bẹ́ẹ̀ni.
Ṣé àwọn nọ́ọ̀sì, ká sọ̀rọ̀ díẹ̀ nípa àwọn nọ́ọ̀sì. Ṣé àwọn nọ́ọ̀sì tí wọ́n ti ń tán lọ kọ́ ẹ̀kọ́ nípa àti tọ́jú àwọn àgbàlagbà náà, ṣé wọ́n tún lè máa tọ́jú àwọn ọmọ kéékèèké náà?
Bẹ́ẹ̀ni, torí tí a bá kọ́kọ́ bẹ̀rẹ̀ 3 years course yẹn, wọ́n máa ń kọ́ wa general nursing ni wọ́n máa ń kọ́ wa ní gbogbo ìmọ̀ nípa ìtọ́jú àwọn ènìyàn láti orí dé èékánná ẹsẹ̀. So ìfẹ́, passion tí èèyàn bá wá ní, àwọn ẹlòmíì máa lọ tọ́jú àwọn, ó lè sọ pé àwọn tó ń tọ́jú àwọn tó ní àìsàn ọlọ́dẹ orí lòún fẹ́ ṣe, àbí ojú, àbí eyín, àbí imú, àbí ọ̀nà ọ̀fun. So oríṣìíríṣìí ló wà. So tí o bá ti ní ìfẹ́ sí ló lè lọ ṣe.
Tí èèyàn bá ti ní ìfẹ́ sí ló máa kúkú wá specialize lé lórí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n as a general nurse, èèyàn máa lè tọ́jú èèyàn láti orí dé èékánná ẹsẹ̀. Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n tún wá sáré yà síbi iṣẹ́ beauty àti gbogbo ẹ̀. Kí lẹ tún ṣe bára yín nídi iṣẹ́ beauty?
Ibi iṣẹ́ mi tí mo ti ń ṣiṣẹ́ as a nurse, òun ni èèyàn kan ti introduce mi sí iṣẹ́ yìí. So and it's a beauty company. Wọ́n máa ń ta oríṣìíríṣìí ohun tó máa ń ṣe ara lóore, ìpara tí èèyàn lè fi tọ́jú ara.
Ibẹ̀ lẹ́yìn tí wá di beauty, torí pé ẹ máa sì sọ fún àwa obìnrin, àwọn obìnrin tí wọ́n ń wò yín nílé, bí wọ́n ṣe lè máa ṣe ìtọ́jú ara wọn lóòrèkóòrè.
Bẹ́ẹ̀ni.
Òun ni mo ṣe mú ẹnu lọ síbi beauty torí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà tó jẹ́ pé tó bá ti lè wọlé ọkọ báyìí, gbogbo pé à ń ṣojú lóge o, à ń ṣara lọ́ṣọ̀ọ́ o, ó ti tán kúrò nínú wọn ní à, èmi ti dọ̀yà nú gbá, mo ti di kíní kan nú gbá, kíní kan.
Kò kẹ́ rí bẹ́ẹ̀ o. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ sọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
A sì máa sọ̀rọ̀ lọ. Ẹ̀yin gẹ́gẹ́ bí tẹ̀ wá ní ìlànà à ń ṣojú lóge, à ń ṣara ní ẹ̀ṣọ́, ẹ sì máa bá mi gba àwọn obìnrin nímọ̀ràn kéékèèké. Ẹ jẹ́ mẹ́nu lọ sí ibi ìdí iṣẹ́ orin díẹ̀ ká tó lọ sí òkè lọ́hùn. Tí ẹ ti wá wà nídìí iṣẹ́ orin náà, ó ti tó ìgbà wo?
Ah, ó ti máa tó bí 15 years ago ma tí mo ti ń kọ orin lọ sí ilé ìjọsìn káàkiri, ṣe wedding receptions, funeral receptions fún àwọn ènìyàn.
Ó ti tó bí ọdún 15 tẹ tí ń kọrin káàkiri.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ lọ bá àwọn èèyàn ṣe, a fẹ́ ṣe òkú àgbà o, a fẹ́ ṣe ìgbéyàwó o, a fẹ́ ṣe, ẹ o, a máa gbé ń bẹ̀ nígbà tí a bá padà dé láti òkè lọ́hùn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kó tó di pé màá lọ sókè lọ́hùn, màá fún yín ní àǹfààní. Orin wo lẹ fẹ́ ká lọ wò, káwọn ará ilé náà wò kó fi fi ẹsẹ̀ rajó nílé?
Mo máa fẹ́ kí a wo ìkan nínú Fọ́nrán orin mi kan, èyí tí àkọlé rẹ̀ jẹ́ mi ò, Ṣíwé Ìrántí Kàn Mí.
Ṣíwé Ìrántí Kàn Mí.
Bẹ́ẹ̀ni.
Láti ẹnu àlejò mi, Praise Magnet, Magnet, àbí?
Bẹ́ẹ̀ni mà.
Kéyìn wọ́n máa lọ ká ní orí ètò lẹ́ni. Ẹ ará ilé, ẹ jẹ́ ká lọ wo Ṣíwé Ìrántí Kàn Mí láti ẹnu àlejò mi. Ká fi fi ẹsẹ̀ rajó. Tí a bá fi máa padà dé, èmi àti àlejò mi a máa wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Àlejò mi wọ́n ṣì wà ń kalẹ̀, wọ́n wà níbí, à ń sọ̀rọ̀ ní ìkọ̀ọ̀kan èjèèjì láti ìgbà tí wọ́n ti dé. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Ẹ ṣeun ma.
Ẹ ǹlẹ́.
Yes, ma.
À ń sọ̀rọ̀ àti gbẹ́nulé iṣẹ́ orin lọ́dọ̀ tiyín. Ẹ sì ní ó ti dàbí ọdún bíi 15 tí ẹ ti lọ ń kọrin káàkiri. Ṣé ẹ ti wá ní àwọn àwo orin tí ẹ ti ṣe?
Bẹ́ẹ̀ni, mo ní àwo kan presently ma.
Àwo orin kan.
Bẹ́ẹ̀ni.
Ọdún wo ni ìyẹn ti jáde?
2019 ni mo ti ṣe.
Lẹ́kọ̀ọ́ pọ̀ tán.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. But by this year ni mo máa dedicate ẹ̀.
Lè máa gbé síta.
Bẹ́ẹ̀ni, máa launch ẹ̀, bẹ́ẹ̀ni ma.
Ó ṣe wá jẹ́ kí ló dé ní àti bí ọdún 15 tí ẹ ṣe àwo orin jáde?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ẹ mọ̀, tí èèyàn bá ní ohun orin tó ń kọrin, táwọn èèyàn sọ wípé, "Ah, ah, sister ẹ good o. Ah, Ọlọ́run á máa bùkún yín o. Ọlọ́run á máa gbé yín sókè o." Ṣùgbọ́n tí èèyàn ò mọ ìpinnu Ọlọ́run fún èèyàn nípa nǹkan yẹn, èèyàn lè máa take it seriously until ìgbà tí mo pàdé ọkọ mi, àfẹ́sọ́nà mi ni wọ́n ń gbà yẹn, tí wọ́n ní, "Ah, Ọlọ́run fún ẹ ní ẹ̀bùn yìí.
nǹkan yẹn,
Why not pray about it? Gbàdúrà ká mọ ìfẹ́ Ọlọ́run sí nǹkan tó ń ṣe." Mo dẹ̀ gbàdúrà, Ọlọ́run kẹ́ni òun lọ́wọ́ sí. Bí mo ṣe tẹra mọ́ nìyẹn tí mo mú ní òkúnkúndùn.
Títí di èní.
Títí di wákàtí tàwa yìí.
Ká kọ́ máa kí ẹ̀ bá mi ná wípé wọ́n ṣeun gan ni tí wọ́n bá wa discover yín dáadáa. Nítorí ẹ̀yin kàn wò pé okay o, a fi kíní ṣe ṣeré ṣeré jáde tàbí ijọ́ tí ṣéǹjì bá sá fẹ́rẹ́ lọ́wọ́ díẹ̀. Ṣé ẹ̀yin ò ní gbé ìgbéyàwó yín wá ká wá bá yín kọrin bẹ́ẹ̀? Ṣùgbọ́n bá mi wò pé ó kọjá oníṣeré ṣeré tí ẹ ti ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí n tún mú eléyìí fún àwọn baálé tí wọ́n wà nílé. Ẹ jẹ́ ká máa ran àwọn ìyàwó wa lọ́wọ́. Ẹ gbọ́ tí àlejò mi sọ nísìnyí pé ọkọ àwọn ni wọ́n tún wú kíní yẹn jáde síta tí wọ́n sì wá tó bó ṣe yẹ kó wà. Wọ́n wá mú wọn kán bẹ̀rẹ̀ professionally. Ẹ jẹ́ ká máa ran àwọn ìyàwó wa lọ́wọ́ nítorí a lè sọ àwọn ibi tí wọ́n lè dé nípa nǹkan ẹyọ kan tàbí méjì tí wọ́n nífẹ̀ẹ́ sí.
Bẹ́ẹ̀ni.
Àlejò mi, nídìí iṣẹ́ orin.
Bẹ́ẹ̀ni.
Láti ìgbà tí ẹ ti bẹ̀rẹ̀ láti bí ọdún 15 lèmi máa sọ. Torí ọ̀pọ̀lọpọ̀ náà ló ti máa ń bẹ̀rẹ̀ iṣẹ́ láti bí ọdún 15 tí wọ́n dẹ̀ tí ì ní ṣe àwo. Ẹlòmíì àti ẹ̀ ṣe ẹyọ kan. A ní à, òun ò tí ẹ̀ láyè láti ṣe mí. Kí ni àwọn nǹkan tí ẹ̀yin ti rí tó dàbí ìrírí nídìí iṣẹ́ orin?
Ah, ọ̀pọ̀lọpọ̀ ìrírí ni mo ti rí. Nígbà míì ẹ máa lọ kọrin ní bóyá lórí ìjọ àbí ẹ lọ bá àwọn èèyàn ṣe reception, wedding reception or funeral reception, ìjẹ́ òkú àgbà. Àwọn míì máa appreciate yín, àwọn míì wọn ò ní appreciate yín. So oríṣiríṣi ìdojúkọ ló wà. But nítorí pé Ọlọ́run fẹ́ kí n ṣe iṣẹ́ yìí, mo máa always encourage ara mi nínú Olúwa wípé Olúwa yìí lẹ sọ pé kí n ṣe.
Bẹ́ẹ̀ni.
So ẹ túbọ̀ máa tì mí lẹ́yìn, ẹ túbọ̀ máa tì mí síwájú. So
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí mo bá ti gbà lálejò tó bá ní à kíni ìdojúkọ, ní tó máa ń kọ́kọ́ sọ náà rí, wọ́n á ní tí àwọn bá lọ kọrin nínú ilé ìjọsìn, wọn ò ní ràn wọ́n lọ́wọ́. Ẹlòmíì gan, God bless, God bless you ló máa bá dé. Bẹ́ẹ̀ dẹ̀ ré tí àwọn olórin àbí àwọn oníjọ ńlá ńlá, tó bá pe àwọn olórin ẹ̀mí tí wọ́n ti dàgbà, wọn ò ní lè ṣe God bless you. Kí lẹ̀yin rò pé ó máa ń fà á?
Èmi lérò wípé bóyá torí pé ẹni tí bí yẹn wọ́n sì rò wípé ó kéré, kò tíì dé ibi tí àwọn Tó kù yẹn dé.
tó kù wà.
So wọ́n feel pé àwọn lè sọ pé God bless you.
Ẹ bá ń gba àwọn ìránṣẹ́ Ọlọ́run ní ìmọ̀ràn kéékèèké
Ẹ̀yin bàbá wa, màmá wa, tẹ jẹ́ ìránṣẹ́ Olúwa, ẹ bá wa máa encourage àwa tá ń bọ̀ náà ní gbogbo ọ̀nà ní kẹ́ tí máa encourage wa. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín. Ẹ̀hẹn. Ẹ ní àkòrí orin tí àwo orin tí ẹ ṣe, ó ní tó track mélòó nínú?
Ó ní five tracks ma.
Track márùn-ún.
Bẹ́ẹ̀ ni ma.
Kí ni àwọn àkórí ẹ̀? Torí mo fẹ́ kí ẹ kọrin fún wa.
Ìrànlọ́wọ́ ńlá.
Ìrànlọ́wọ́ ńlá.
Ṣíwé ìrántí kàn mí.
Ṣíwé ìrántí kàn mí.
Mi ò ṣe ní jó.
Mi ò ṣe ní jó.
Bẹ́ẹ̀ ni, Onímájẹ̀mú ńlá.
Onímájẹ̀mú ńlá.
Jésù ẹ tóbi.
Èwo lẹ wá fẹ́ kọ fún wa nínú gbogbo ẹ̀?
Eléyìí tẹ bá ti fẹ́ kí n kọ.
Ká kọ́kọ́ mú, ká kọ́kọ́ mú yẹn. Ó yá, ẹ jẹ́ ká gbọ́, ṣé ṣíwé ìrántí kàn mí la lọ wò lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni ma.
Ẹ jẹ́ ká gbọ́ ìrànlọ́wọ́ ńlá.
Ìrànlọ́wọ́ ńlá. Ìrànwọ́ ńlá, ìrànwọ́ ńlá, ìrànlọ́wọ́ ńlá ni mo fẹ́. Ìrànwọ́ ńlá, ìrànwọ́ ńlá, ìrànlọ́wọ́ ńlá ni mo fẹ́. Ẹni tí bàbá bá ràn lọ́wọ́ ló lè tayọ láyé. Ẹni tí Jésù ràn lọ́wọ́ ló máa ń ṣe rere o. Ẹni tí ẹ bá ti ràn lọ́wọ́ ló ń dé bùté ìmúṣẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí bàbá ti ràn lọ́wọ́ ló ń délẹ̀ ìlérí. Ìrànwọ́ ńlá,
ìrànwọ́ ńlá, ìrànlọ́wọ́ ńlá ni mo fẹ́. Ìrànwọ́ ńlá, ìrànwọ́ ńlá, ìrànlọ́wọ́ ńlá ni mo fẹ́. Ìrànlọ́wọ́ ńlá náà ni èmi náà fẹ́. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lénìí, Yorùbá mọ̀ ń sọ̀rọ̀ kan wọ́n pé àpèmọ́ra ẹni báyìí lèèyàn máa ń pe tèmi dire. Ẹ̀yin náà ìyá lanu yín kẹ́ ìyá sọ ti yín pé ìrànlọ́wọ́ ńlá láti òkè wá náà ni kó jẹ́ ti yín. Ẹ gbọ́ àlejò wọn ní ẹni tí bàbá bá ràn lọ́wọ́, òun náà ló ń débi ògo, òun ló débi àṣeyọrí. Àlejò mi, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Ẹ ṣeun, àmín Jésù, àmín.
Ẹ sì máa kọ orin sí fún wa kí ẹ tó kúrò lórí ètò nítorí ń ṣe ni ohùn yín gan, ń ṣe ni ó ń yọ̀ ṣinṣinṣin létí tèmi.
Ẹ ṣé mà. Ẹ ṣeun mà.
Ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin gẹ́gẹ́ bí olórin, ṣé àwọn olórin ẹ̀mí míì tún wà tí ẹ̀ ń fojú sùn pé à, lágbájá o, lọ́jọ́ báyìí màá fẹ́ bá ṣiṣẹ́ papọ̀ tàmẹ́dùn, àwọn olórin ẹ̀mí ńlá ńlá tàbí àwọn olórin ẹ̀mí tí ẹ jọ wà ní sàwáwù?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ jẹ́ àwò ẹ̀rọ àwọn bí àwọn wo.
Bí irú àwọn màámi tó jókòó sórí ìjókòó yìí, olóòtú ètò yìí.
Tèmi wọ́n bá mi.
Màámi Ọlá Ọ̀nàbánjọ àti àwọn ènìyàn wọ́n pọ̀ rẹpẹtẹ.
Mi tí ẹ fẹ́ káwọn èèyàn gan máa sọ pé àwọn máa bá Ọlá Ọ̀nàbánjọ ṣiṣẹ́ torí orí àga yìí ni ó máa ń dó sí. Àga ní à, ta lẹ fẹ́ bá ṣiṣẹ́? Wọ́n máa gbà, màámi, àbá yín ṣiṣẹ́. Tí wọ́n bá sì ti dìde lórí àga yìí, kò sẹ́ni máa padà wá tó máa sọ pé à, ó yá, iṣẹ́ ta ni a fẹ́ ṣe lánàá? Ṣé ẹ wá ń gbé mi ní gànkan òun? Àbí bó ni?
Rárá o.
Ẹ̀hẹn, ẹ wá ṣe ìlérí wípé eléyìí tẹ ẹ sọ yìí, ẹ̀hẹn, ẹ̀yin ó sì wá mú ìlérí ṣẹ.
Ìlérí náà ṣẹ.
Ó yá, ẹnìṣó ńlẹ̀, àwọn wo tún ni ká tún máa fojú sùn, tẹ́ ẹ̀ ń fojú sùn, tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí láti bá ṣiṣẹ́?
Wọ́n pọ̀ lọ́pọ̀lọ́pọ̀. Wọ́n pọ̀ lọ́pọ̀lọ́pọ̀.
Ẹ fẹ́ máa dárúkọ.
Mi fẹ́ máa dárúkọ wọn. Wọ́n pọ̀ lọ́pọ̀lọ́pọ̀.
Ó ṣe é ṣe kí èèyàn dárúkọ. À, bí èmi báyìí, à, ń bá mummy Bọ́lá Àrẹ kọrin o, ń bá mummy Yétúndé Àrẹ kọrin o, ń bá bàbá mi Ebenezer Obey kọrin o. Èèyàn lè sọ, ó ṣe é sọ dáadáa dáadáa lórí afẹ́fẹ́.
Okay. Àwọn bí Sinach.
Ah, ẹ tí ẹ̀yin ọkọ tí yín, níbi ó dé, níbi ó ti.
Mi ò mú nílẹ̀ ńlẹ̀ rárá.
Òkè lọ́hùn lọ́hùn, ìrànlọ́wọ́ ńlá ni.
Bẹ́ẹ̀ ni, òun ni mo fẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn bí sister mi ti Jésù.
Ti Jésù.
Bẹ́ẹ̀ ni, Ayọ̀délé tí Olúwa ni mí, tá mọ̀ sí ti Jésù.
Bí sister mi Tọ́pẹ́ Flourish, àwọn èèyàn púpọ̀ wọ́n pọ̀, wọ́n pọ̀ lọ́pọ̀lọpọ̀, bẹ́ẹ̀ ni.
Gbogbo wọn ló sì wù yín kí ẹ bá ṣiṣẹ́ ní kòpẹ́kòpẹ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ṣe sọ òun, ẹ rí pé àṣẹ ń gùn, ní sì ń gùn.
Amen.
Náà ni.
Ẹ ṣeun ma.
Lágbára Ọlọ́run.
Àmín.
Nídìí iṣẹ́ orin, Praise Magnet, nídìí iṣẹ́ orin ẹ̀mí, ṣé ó ní àwọn nǹkan kan tó máa ń dẹ́rù bá yín nídìí iṣẹ́ orin tí ẹ̀ ń ṣe?
Bẹ́ẹ̀ni. Ah.
Kò sí.
Kò sí.
Ẹ̀yin ò kọ̀ wò pé ọ̀yà tí ò bá sí àwọn nǹkan tó dàbí pé, ah, nídìí iṣẹ́ orin yẹn, ṣé àwọn nǹkan tó wà tó dàbí àwọn nǹkan ìwúrí fún yín nígbà tí ẹ ti bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ tí àwọn ènìyàn máa ń sọ nígbà mí tó máa fi appreciate mi, ó máa ń fa ìwúrí fún mi lọ́pọ̀lọpọ̀. Bí kan ní, "À, àǹtí, mo like ministry yín, mo like ohùn yín, Ọlọ́run á túbọ̀ máa gbé yín lórí sókè." Irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ó máa ń fa ìwúrí fún mi.
Ó máa ń fa ìwúrí fún yín.
Bẹ́ẹ̀ ni.
Ṣé Praise Magnet ṣe ní àwọn ọmọṣẹ́ tí ẹ máa ń kó káàkiri, tẹ́jọ máa ń jáde?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni.
Ṣé àti wá máa kó ọmọṣẹ́ kiri, wọ́n tó bí mélòó ná?
Ah, bí mẹ́jọ.
Wọ́n tó bí mẹ́jọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé àti wá máa kó ọmọṣẹ́ bí mẹ́jọ kiri, ṣé ó wá rọrùn?
Ah, Ọlọ́run ń ràn wá lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀. But ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí n bá gba iṣẹ́ tí mo dẹ̀ ní láti kó backups àti instrumentalist lọ, nǹkan tí mo máa ń ṣe jù ni wípé mo lè ti sọ fún àwọn tí mo fẹ́ ṣiṣẹ́ yẹn fún wípé iye báyìí ni àwọn ẹlẹgbẹ́ mi máa gbà o. So nípa ìyẹn, wọ́n lè gbéṣẹ́ yẹn fún wa. Àwọn míì dẹ̀kẹ̀rẹ̀, wọ́n lè má gbéṣẹ́ yẹn fún wa. Ṣùgbọ́n tó bá ti lè san iye owó tí mo máa fún àwọn backups àti instrumentalist, àbùṣe ti bùṣe. Bí wọ́n ò tí è fún èmi ní nǹkan kan, I'm good to go.
Ní nǹkan kan.
Torí tí èmi bá ń kọrin, inú tèmi máa ń dùn lọ́pọ̀lọpọ̀. Orin kíkọ jẹ́ ohun tí mo ní ìfẹ́ sí lọ́pọ̀lọpọ̀. So reward wà o, kò sí reward o, I'm good to go. So far tẹ́ bá ti lè settle àwọn guys torí ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ́ bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ wọn níyàwó ńlé, wọ́n lọ́kọ ńlé, wọ́n lọ́mọ.
Àwọn tí wọ́n ní bá yín mọ̀.
Àwọn míì gan ń tó fi ṣiṣẹ́ ṣe ni. So wọ́n lè ní, "À, ọ̀gá, ẹ̀yin lè ṣe iṣẹ́ ọ̀fẹ́ o."
Wọ́n fi ń ṣiṣẹ́. Ọ̀gá, ẹ̀yin lẹ gbà pé.
Ẹ̀yin lẹ gbà.
Àjọ gbà pé. Àlejò mi, a sì máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n a fẹ́ dé òkè lọ́hùn ká lọ fi ẹsẹ̀ rajó. Ẹ tún jẹ́ fún yín ní àǹfààní, ẹ fún wa ní orin kan tá a máa lọ wò nílé.
Yes and Amen látọwọ́ Màmá Ọlá Ọ̀nàbánjọ.
Àlejò mi ní ká lọ wo Yes and Amen láti ọwọ́ Màmá Ọlá Ọ̀nàbánjọ, bọ́n ṣe sọ nìyẹn. Tá a bá padà dé, a máa wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀. Ẹ kú kalẹ̀, máa ti lọ síbi kankan, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá. Òun náà la wà tá a ti ń dábí ẹ̀dùn, tá a tún rọ̀ bí òwe bẹ́ẹ̀ dẹ̀rẹ́, àtúwà ń bí akalẹ̀ fún ìgbádùn tiyín nílé náà ni. Àlejò mi tá a jọ ń jíròrò lóòrọ̀ yìí ni wọ́n ṣe wà ń kalẹ̀, wọ́n wà níbí. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Ẹ ṣeun ma.
Ó yẹ mu tíì.
Ẹ ṣeun ma.
Ẹ ti ń sọ̀rọ̀ látàárọ̀.
Ẹ ṣeun púpọ̀.
Ẹ ti ṣe àtótónu. Ìníṣẹ́ lọ́lẹ̀.
Ó débẹ̀, A dúpẹ́ mà.
Ẹ o, à ń sọ̀rọ̀ lọ nípa iṣẹ́ orin torí pé èmi nífẹ̀ẹ́ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ilé ọ̀sán wa ní, "Ah, Ọlá ìwọ àti àwọn olórin yìí ṣá." Ah, ẹ mọ̀ pé ní tí èèyàn bá ti nífẹ̀ẹ́ sí, ẹ ní yé fẹ́ irú àwọn èèyàn bẹ́ẹ̀ kù ní règbèrègbè mi. Mo nífẹ̀ẹ́ sí àwọn tí wọ́n máa ń kọ orin ẹ̀mí, tí wọ́n sì ń kọ orin tó dáa, kì í ṣe orin ẹ̀mí nìkan.
Ẹ ṣeun.
Gbogbo àwọn tí wọ́n ń kọ orin tó dáa, tó dáa, tó dáa láwùjọ, orin tó lè yí ìwà ọmọ èèyàn padà, orin tó lè mú wa wojú Ọlọ́run, orin tó lè mú kí ìlú kó tún máa ṣe ní mẹ̀lọ̀mẹ̀lọ̀. Ẹ̀yin sì wá ń bá wa sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sílé agbára. Àwọn nǹkan tó dàbí àdojúkọ fún yín àti láti tún máa kó àwọn ọmọ ẹgbẹ́ orí tútù, orí gbígbẹ tí èèyàn ń kó káàkiri. Ẹ ń ṣàlàyé fún wa pé Ẹ̀yin sì máa ń fẹ́ ṣe déédé láàárín wọn pé bí ẹ tiẹ̀ ní san owó iṣẹ́ Fèmí, ẹ ṣáà ti fún àwọn tí mò ń kó káàkiri. Ẹ sì fi ń jẹ́ kó yé wa wípé nǹkan tó ṣe pàtàkì ni kí èèyàn máa tọ́jú àwọn èèyàn tí èèyàn ń kó kiri.
Bẹ́ẹ̀ni.
Ẹ nídìí iṣẹ́ orin yìí, ṣé ó ti ní àsìkò kan tí bí àwọn tí ẹ̀ ń kó káàkiri yìí náà tí wọ́n ti sọ pé, ah, dáhùn pé tàbí ẹ ti bá ìjákulẹ̀ pàdé láti ọ̀dọ̀ wọn láì mọ̀ ní ọ̀nà kan tàbí ọ̀nà míì?
Mo kàn tí mo ní iṣẹ́ kan gbà kan tí mo pe àwọn guys kan, so tí wọ́n ń bá mi ṣiṣẹ́. So but wọ́n ní pé àwọn ò láyè láti lọ. So mo dẹ̀ pé àwọn ẹlòmíì fún iṣẹ́ yẹn. So but so far mi tí rí pé ẹni, bóyá àwọn backups àbí instrumental kan ní àwọn ò lọ, àwọn ò lọ. So just once or twice ṣá ni mo ti experience irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Chris Magnet.
Ma?
Ní ẹ jẹ́ ká yà bàrá díẹ̀ sí ti à ń ṣara lóge, à ń ṣojú lóge, à ń tún ara wa ṣe. Kí ni ẹ̀yin tí ẹ, kí lẹ lè rí sọ fún bóyá àwọn ìyàwó ilé o àti ẹni tí ò tí ìyàwó ilé gan nípa à ń ṣojú, à ń ṣara wa lóge, à ń tún ara wa ṣe?
Àwọn tó ti marry, as in tó ti lọ́kọ, àtàwọn tí wọ́n ò tí ì lọ́kọ, ó lẹ́tọ̀ọ́ fún wa láti ṣe ara wa lóore àbí lóge.
Lóore náà ni, bí èèyàn ṣara lóge, ó ti ṣe lóore ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Nítorí pé èèyàn ti marry ò ní wípé kí èèyàn wá ṣe kó dára nù, kó máa rorò káàkiri ilé, àbí kó má lè ṣe irun lásìkò, àbí kó má wẹ̀ lásìkò, àbí kó má kun powder bó ṣe yẹ àbí bó ṣe, àti bó ṣe tọ́ ní èròkérò àbí léròkérò dẹ̀ ni, ẹ má bínú sí Yorùbá mi yẹn.
Ẹ máa fi àwọn èèbó gbé ká má lọ máa wá Yorùbá yín káàkiri nínú dictionary o.
Ẹ ṣe olóòtú. So, ẹ pé èèyàn marry ò ní pé kí èèyàn máa tọ́jú ara ẹ̀. Ìwọ̀ntúnwọ̀nsì kọ́ ní gbogbo nǹkan. So nǹkan tí èmi lè sọ sí ọ̀rọ̀ yẹn nìyẹn.
Ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin gẹ́gẹ́ bí aṣaralóge tí ẹ jẹ́, bí aṣojú fún ilé iṣẹ́ kan tí wọ́n ń ṣara lóge, tí wọ́n ń ṣe àwọn ohun tí wọ́n fi ń para, tí wọ́n ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Kí ni ẹ̀yin lè sọ àwọn importance àwọn kìíní fún ara wa?
Àwọn ilé iṣẹ́ tèmi ń bá ṣiṣẹ́, wọ́n ń derive àwọn product wọn from àwọn plants tó jẹ́ natural things, they are organic products. Mo kàn fẹ́ gbà wá níyànjú wípé ká yẹra fún àwọn bí bleaching creams and all tó lè ba àwọ̀ wa jẹ́, torí cancer of the skin is real. So ẹ jẹ́ ká lo àwọn nǹkan tó jẹ́ natural bí plant products, àwọn tree products tó lè ṣe ara wa ní àǹfààní. So ká má lọ lo àwọn chemicals tó lè ba àgọ́ ara wa jẹ́.
Ìdí tí mo fi bèèrè ni pé ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ tún mọ̀ pé, bí ẹlòmíì pé, "Ah, owó tèmi bá ti rà dé àgbọn, ó ti, mo ti dá." Ẹlòmíì ò mọ àwọn ìwúlò àwọn nǹkan tí a fi ń para wọ̀nyí.
Àwọn kìíní yẹn.
Ẹ sì sọ nǹkan kan sìn wípé, ká sá fún àwọn chemical, àwọn igbá aláwọ̀. Báwo la ṣe wá fẹ́ dá wọn mọ̀ síra wọn? Bóyá tó ní chemical rè o, àbí tó ní àwọn àgbélẹ̀rọ tiwa rè o tí a fi àwọn ewé àtegbò wa ṣe.
Èèyàn máa mọ̀ tí èèyàn bá ti rí ara àwọn containers wọ̀nyẹn, wọ́n máa ti kọ síbẹ̀ orú plant tí wọ́n lò láti fi ṣe product yẹn in particular. Àwọn tó dẹ̀ jẹ́ bí chemicals náà, a mọ̀ wọ́n. So ká sá fún wọn jìnnà rere. Ká máa lo àwọn nǹkan tó jẹ́ bí honey ni wọ́n fi ṣe ni, ó lè jẹ́ pawpaw, ó lè jẹ́ carrot, ó lè jẹ́ àwọn èso oríṣiríṣi ni wọ́n máa ń extract láti fi ṣe ohun tó lè ṣe ara wa lóore.
Ká sá fún wọn. Ká tiẹ̀ wá sọ pé ẹnìkan wà nísìnyí, wọ́n ń wò yín, wọ́n sì ní owó láti lọ fi ra àwọn product yìí. Kí ni àwọn nǹkan tí ẹ̀yin gan lè júwe fún wọn tí wọ́n lè máa lò sí ara wọn tó lè ṣe ara wọn lóore, tán lè náwó mú nílé wọn, tán lè pòpọ̀?
Ó pọ̀ lọ́pọ̀lọ́pọ̀. Orú coconut oil.
Ẹ ṣe àwò díẹ̀díẹ̀. Díẹ̀ àgbọn.
Ó da fún ara lọ́pọ̀lọ́pọ̀. Èèyàn pupa ni o, èèyàn dúdú ni o, ó da lọ́pọ̀lọ́pọ̀. Àwọn míì máa ń lo tomato, wọ́n á fi pa ojú wọn. Àwọn ẹlòmíì, cucumber, wọ́n máa fi tọ́jú ojú wọn instead of using àwọn chemical cleansers. Àwọn kan máa fi pojú. Àwọn ẹlòmíì, epo ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ jíjẹ, as in ọ̀gẹ̀dẹ̀ kéékèèké, kò ń ṣe ọ̀gẹ̀dẹ̀ tá fi ń dín dòdò. Eléyìí tá fi ń táwọn tá máa Banana, exactly ma.
Banana.
Àwọn kan, epo ẹ̀ kò kí ń waste nílé wọn. Wọ́n máa fi máa pa ojú. Ká dẹ̀ máa jẹ ẹ̀fọ́, ká máa jẹ èso lọ́pọ̀lọ́pọ̀. Wọ́n ń tún ara wa ṣe.
Ẹ ṣeun.
Ká dẹ̀ máa mu omi dáadáa. Òǹgbẹ gbẹ wá o, òǹgbẹ ò gbẹ wá o, ká máa make sure pé à ń mu omi dáadáa.
Ṣé tí èèyàn bá mu omi náà, ó tún máa ń tún àwọ̀ ṣe?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni mà. Ó máa ń tún àwọ̀ ṣe.
Ṣé rí pé ọ̀rọ̀ ti pọ̀ léèní tí a ti sọ, a tún ti yà, a ti yà díẹ̀díẹ̀ fún àǹfààní tiwa náà ni. Iye tí àlejò mi dẹ̀ ti bá wa sọ nípa àwọn nǹkan tí a lè náwó gan lẹ́gbẹ̀ẹ́ ilé, ẹ ti gbọ́, ẹ lè fi tòmátò kí ẹ fi ṣe ojú, ó ń ṣe ojú dáadáa. Ẹ lè mú cucumber kí ẹ fi ṣe ojú ká fi para. A lè mú epo ọ̀gẹ̀dẹ̀, tí a bá tún lọ wá ìmọ̀ sí nípa àwọn kíní, a máa mọ bá ṣe máa máa lò wọ́n tó dẹ̀ máa máa ṣe àgọ́ ara wa lóore. Àlejò mi, kí ni nǹkan tí ẹ̀yin ń ṣiṣẹ́ lé lórí nípa ti iṣẹ́ orin ẹ̀mí nítorí àsìkò wa ti ń sáré?
Mò ń, by God's grace, ní oṣù tó ń bọ̀, mo fẹ́ ṣe album launch àti concert tí mo pe àkórí rẹ̀ ní Voice of Thanksgiving, ohun ọpẹ́, ní oṣù tó ń bọ̀ ní agbára Ọlọ́run.
N tí ẹ̀ ń retí, tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ kí gbogbo àgbáláyé kí wọ́n sì máa retí, òun náà ni album launch àti àpéjọ ìyìn lógo sí Ọlọ́run tẹ pè ní Voice of Thanksgiving.
Thanksgiving.
Ẹ jẹ́ ń sáré bèrè eléyìí ní ìṣẹ́jú kan lẹ máa fi dáhùn tá a fi máa máa dágbére. Báwo lẹ ṣe wá ń ráyè tọ́jú ilé tẹ kó iṣẹ́ orin, iṣẹ́ à ń ṣe ojú lóge, à ń ṣe ara lóge, tẹ sì tún kó mọ́ ìtọ́jú daddy àti àwọn ọmọ? Kí lẹ ṣe ń ṣe ní ìṣẹ́jú kan?
Àwọn olóyìnbo máa ń pè kan ní priority. Mo set priority torí ilé mi ṣe pàtàkì lọ́pọ̀lọ́pọ̀. So ilé mi ni àkọ́kọ́, then iṣẹ́ àti àwọn ohun oríṣiríṣi tí à ń ṣe, a ṣà ń fi ètò sí gbogbo ẹ̀. Irú iṣẹ́ tí mò ń ṣe sì máa ń fún wa ní ààyè láti ní off. Irú àwọn off yẹn máa maximize ẹ̀ láti fi ṣe àwọn nǹkan mi tí nǹkan ò dẹ̀ ní pa ara wọn lára.
Tí kankan ò ní pa ara wọn lára.
Bẹ́ẹ̀ni.
Eléyìí tí mo ti ẹ̀ mú òun náà ni tẹ sọ pé ẹ kọ́kọ́ set priority, ó túmọ̀ sí pé ẹ gbé ìwọ̀n lé, ẹ sì wá gbé èyí tó tóbi jù, èyí tó jẹ́ ilé tí yín, òun náà lẹ sì kọ́kọ́ mú lọ́kùnkúndùn. Wípé gbogbo èyí tó kù báyìí abẹ́ wọn la kó sí. Ààyè ò gbà mí léèní, a bá sì tún sọ̀rọ̀ síwájú àti síwájú sí, ṣùgbọ́n gbogbo wa tá a wà nílé, ẹ jẹ́ ká mọ̀ pé Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní bọ́ọ̀dẹ̀ òdùn bí ìgbẹ́ báyìí ní lórí. Ká mọ̀ pé ilé wa òun ni àkọ́kọ́ gbogbo ohunkóhun tá a bá ń ṣe pátápátá. Ẹ wo àlejò mi, ẹ sì máa tún padà wá sórí ètò yìí lẹ́ẹ̀kan sí, ṣé ẹ wà?
Agbára Ọlọ́run.
Ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé, gbogbo ibi tí àwọn ará ilé ti lè pàdé yín pátápátá, gbogbo social media handle yín.
Ní orí Facebook, Christiana Josh Adefisan. Lórí Instagram, Praise Magnet. Lórí fan page mi, Praise Magnet. Lórí YouTube, Praise Magnet. So
Magnet yìí, ẹ spell ẹ̀ fáwọn èèyàn.
Magnate, Magnate.
Praise Magnet.
Magnet, bẹ́ẹ̀ni.
Gbogbo ibi tí ẹ ti máa bá àlejò mi pàdé, gbogbo ẹ̀ náà ni wọ́n ti ṣàlàyé fún wa lórí ètò lẹ́ni. Ẹ sì máa kọrin fún wa ká tó dágbére tán. Ṣùgbọ́n ẹ jẹ́ kí èmi náà máa fi àsìkò yìí kí n máa fi dágbére fún gbogbo ẹ̀yin ará ilé pátápátá tá a jọ ṣe tó tèní ẹ̀ tó dùn Mọ̀rànyìn mọ̀rànyìn tó tún lárinrin wípé ẹ̀yin lá máa bá ẹ̀ láṣẹ Ọlọ́run ọba. A sì nífẹ̀ẹ́ ẹnikẹ́ni ṣàwátì nínú gbogbo wa. Ẹ jẹ́ mọ́ kí gbogbo àwọn lọ́wọ́ bọ́tìnì tèmi pàápàá tá a ti jọ ń ṣiṣẹ́ látòtòrọ̀, ìṣe Wáìdì, ìṣe Táíwò, Olúwarótìmí, ọlọ́wọ́ bọ́tìnì mi, ẹ ṣeun gan ni, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú fọmọnìyàn ṣe. A ò ní ṣiṣẹ́ ṣe láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Orúkọ mi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ kan báyìí tí ò ṣe wọ̀ tí ò kọ̀ mọ́ náà ni. Tó bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá mi sọ, ẹ tó gbọ́ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé lórí Facebook, lórí Instagram, lórí Twitter, @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni. Tó bá jẹ́ pé Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ tẹ @KaftanTVYorùbá. A máa rí gbogbo èròǹgbà yín, gbogbo ẹ̀ náà la sì máa gbà wọlé pátápátá. Mo ní kó tó wá di àárọ̀ ọ̀la tí mo máa dágbére pé ó dàbọ̀. Praise Magnet wọ́n sì wá ń bí, wọ́n fẹ́ fi orin dágbére fún wa lórí ètò. Bóyá ká gbé ńlẹ̀ ìṣẹ́jú kan.
Mi ò ṣe ní jó, mi ò ṣe ní yọ̀ o, Ọlọ́run tó sẹ́kún mi dẹ̀rín. Mi ò ṣe ní jó fún.
Gẹ́gẹ́gẹ́.
Mi ò ṣe ní jó, mi ò ṣe ní yọ̀ o, Ọlọ́run tó sẹ́kún mi dẹ̀rín. Mi ò ṣe ní jó fún.
Ẹ wo, ẹ jẹ́ máa jó fún gbogbo bàbá Ọlọ́run tó sẹ́kún gbogbo wa di ẹ̀rín ẹ̀, ká máa jó, ká máa yọ̀, ká máa ké. Ó dìgbà kan náà. Àlejò mi, ẹ bá mi sọ fún àwọn aráalé pé bye.
Bye.